Gbajúgbajà òṣèré onítíátà wa, Mummy Péjú Ògúnmọ́lá, òní ni wọ́n ń ṣọjọ́ ìbí o. God bless her new age. Wá ṣe púpọ̀ ọdún láyé. Bá ṣe rí actor Fẹ́rànmí Ọ̀yálọ́wọ́ bí wọ́n ṣe celebrate wọn nìyẹn. He was so happy and excited. Wọ́n ní ìyá àwọn nìyẹn o, àwọn nífẹ̀ẹ́ wọn gidi gan. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún Mummy Péjú Ògúnmọ́lá. Ẹ máa bá wa kí wọn in the comment section. She's a veteran. She has done so well in the entertainment industry. Kudos to her. Over the years, she's still standing strong and very, very talented actress. Tó bá ti ń sọ wípé àkàṣe nípa ìyá, any role tó bá fún ọ nínú film, in fact, ó máa ń play rẹ̀ very well. A wá rí Fẹ́rànmi bó ṣe post video yìí tó dẹ̀ kọ this lovely write up: "Happy birthday, my dearest mother, at Péjú Ògúnmọ́lá. Wishing you all the best and many more blessed years on health, in good health and sound mind. Today I celebrate strength. Love you to the moon, back to back. Thank you for all you have done for me. You are amazing. Today we celebrate. Love you, mama." Bá ṣe rí tí Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ tó ṣe post lélẹ́yìí o. Ó ní pé òun appreciate wọn gidi gan, òun náà nífẹ̀ẹ́ wọn, òun dẹ̀ máa continue láti máa support wọn. Impact wọn tí wọ́n tún ẹ̀dí kó nínú life òun, òun lè gbàgbé o. Ẹ bí wọ́n ṣe wá ń ṣe ọdún yìí, àṣeyìí ṣàmọ́dún o. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n fẹ́, Ọlọ́run bá máa ṣe fún wọn. A rí bó ṣe post fídíò yìí, bá ṣe ráwọn fans ẹ wọ́n ṣe post nínú comment section yẹn. Tóyọ̀sí Adésànyà comment, "More wonderful years, mama. God bless your new age." Sajeti Olọ́gà, àwọn náà comment, "Happy birthday to you, my beautiful sister." Bẹ́ẹ̀ láàárín àwọn fans tó ṣe bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún Mummy Péjú Ògúnmọ́lá wípé wá ṣe púpọ̀ ọ̀tọ̀ láyé. A dẹ̀ rí wọn tí wọ́n ń kí Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́ because he has been very, very supportive. A máa rí bó ṣe máa ń dúró ti Mummy Péjú Ògúnmọ́lá. A máa rí bó ṣe máa ń support her in everything. Òun náà dẹ̀ ti sọ fún wa wípé ipa tí wọ́n kó nínú life òun lè gbàgbé. Ẹ máa bá wa kí wọn in the comment section. Happy birthday to.